Ọ̀gá àgbà ọlọ́pàá tuntun lórílẹ̀‐èdè yìí, Inspector General of Police, IGP, ìyẹn Ọ̀gbẹ́ni Túnjí Dísù, ó mà ti tú àṣírí ńlá nípa ọ̀gá àgbà ọlọ́pàá àná lórílẹ̀‐èdè yìí tí ó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun. Bẹ́ẹ̀ ìní ọ̀gá àgbà tuntun Túnjí Dísù ni ló ti sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ló tún fi àsìkò náà fi kan sára sí olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí bó ṣe yan Káyọ̀dé Ẹgbẹ́tókun sípò, ìyẹn ipò ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, kó tó di pé ó yan òun náà fúnra òun sípò ọ̀gá àgbà orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2023, the 19th of June 2023, ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yan Káyọ̀dé Ẹgbẹ́tókun gẹ́gẹ́ bí ọ̀gá àgbà orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn lẹ́yìn oṣù kan tí Tinubu tó gbàjọba kàbíkání, lẹ́yìn ọ̀sẹ̀ méjì mẹ́ta tó ṣẹ̀ṣẹ̀ lórí àlééfà, tó sì jẹ́ pé nígbà tí yóò di inú oṣù tá a wà nínú ẹ̀ yìí, lọ́jọ́ 26 oṣù kejì ọdún yìí, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ó gbaṣẹ́ lọ́wọ́ Káyọ̀dé Ẹgbẹ́tókun. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ó kọ̀wé fipò sílẹ̀ láti lọ mójútó ọ̀rọ̀ mọ̀lẹ́bí àti ìdílé ẹ̀ ni, ṣùgbọ́n táwọn tó mọ̀ sí ọ̀rọ̀ náà jẹ́ kó di mọ̀ pé wọ́n gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì fi Túnjí Dísù, ọmọ Yorùbá míì tóun tún jẹ́ ọmọ ìpínlẹ̀ Èkó, tó fi rọ́pò Káyọ̀dé Ẹgbẹ́tókun. Lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní wọ́n ṣe ayẹyẹ ìkẹyìn fún Káyọ̀dé Ẹgbẹ́tókun láti fi ṣe ọlọ́pàá sílẹ̀ pátápátá. Níbẹ̀ sì ni Túnjí Dísù ló ti tú àṣírí nípa Káyọ̀dé Ẹgbẹ́tókun. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọkùnrin náà yún Túnjí Dísù jẹ́ kó di mọ̀ pé lásìkò tí Tinubu tó wà nípò gómìnà ìpínlẹ̀ Èkó, ó ní yàtọ̀ sí pé Káyọ̀dé Ẹgbẹ́tókun ló jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò ẹ̀, ó lóun ní ọlọ́pàá tó máa ń wà lẹ́yìn Tinubu ní gbogbo ìgbà, ìyún Túnjí Dísù fún rẹ̀. Ó lóun ní ọlọ́pàá tó máa ń wà lẹ́yìn Tinubu ìtàn pè ní aide kan, tó sì ní ta wá ló lè sọ wípé àtòun àti Káyọ̀dé Ẹgbẹ́tókun táwọn jọ ń bá Tinubu ṣiṣẹ́ lásìkò kan náà, tí kan jẹ́ olórí gbogbo ẹ̀ṣọ́ ààbò, ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun, tóun jẹ́ ẹni tí ó máa ń wà lẹ́yìn Tinubu gbogbo ìgbà, ó ní ta ló lè sọ pé lẹ́nìí àwọn méjèèjì làwọn yóò dé ipò ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tó ló fi hàn wípé kò sí iṣẹ́ téèyàn ń ṣe tí kò ní èrè ní ayé yìí. Bẹ́ẹ̀ ló tún fi àsìkò náà kan sára sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yan Káyọ̀dé Ẹgbẹ́tókun àti òun náà sí ipò ọ̀gá àgbà ọlọ́pàá láti pa ìtú ọwọ́ tiwọn. Ṣá o, ní yàtọ̀ sí eléyìí, níṣe ni Káyọ̀dé Ẹgbẹ́tókun òun náà dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni ló ka oríṣiríṣi àwọn nǹkan tó ṣe lásìkò tó fi wà nípò ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà.